Hello, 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 ẹ̀yin èèyàn mi. Ó lágbára o. Wọ́n ní èní ni wọ́n sọ, wọ́n fún Tadéníkàwò ní title níwájú shrine o. Wọ́n ní òun ni original pé nínú gbogbo àwọn ọmọ kábíyèsí pé Tadéníkàwò òun ni original, original ọmọ ọba. Nítorí ẹ wọ́n fún gbogbo àwọn tó kù. Wọ́n ní ìkókó bàbá àṣàsùn pé wọn ò kó àwọn ọmọ wá fún paternity, pé àwọn ọmọ Naomi nìkan ló yege. Pé torí wọ́n ti ṣe gbogbo paternity, gbogbo verification àti DNA pàápàá jùlọ tíwájú shrine. Wọ́n ní Tadéníkàwò òun ni original, authentic. Wọ́n ní ẹni wá wo bí Ashley ṣe fárígá. Ah! Òun ò ní gbà. Wọ́n sọ ọmọ òun di pé kì í ṣe ọmọ òun ni ọmọ kábíyèsí. Wọ́n sọ ọmọ òun di àwọn ọmọ tí ò ń ṣe ọmọ kábíyèsí. Báwo ni wọ́n ṣe máa pe wọ́n ní orúkọ, wọ́n tún sọ lórúkọ pé ọmọ ọba, òun nìkan ni ọmọ ọba tó yege. Therefore, àwọn tó kù ò yege, wọ́n ò ṣe paternity. Wọ́n ní olórí Tọ́pẹ́, wọ́n ní wọ́n ṣe maternity tiẹ̀. Wọ́n ò ṣe maternity àwọn tí olórí Mariam. Wọ́n ò ṣe ti Ashley. Wọ́n lá Ashley ló fẹ́ dákú. Wọ́n ní tẹ bá rí bó ṣe ń roll lẹ̀ lénìí. Báwo ni wọ́n ṣe máa pe Tadéníkàwò lọ́mọ ọba? Ọmọ tòun ò ṣe ọmọ ọba àbí? Òun mọ̀ pé kábíyèsí káre òun máa ṣe partial. Pé partial ni kábíyèsí ṣe o. Ó ṣe wá jẹ́ ọmọ Naomi nìkan ni ọmọ ọba. Kó má pe orúkọ yẹn o, òun ò tí ì fẹ́ gbọ́ pé Tadéníkàwò ọmọ ọba. Òun tóun wá láti Ilé Ifẹ̀, òun original ọmọ ìlú Ifẹ̀. Báwo ni ọmọ àlejò ṣe máa wá sí Ilé Ifẹ̀ wá máa jẹ́ pé òun lọ original? Àwọn ọmọ tòun tó wá láti royal family lọ́tùn àti lósì, pé odindi royal family méjì, òun ló ní Tadéníkàwò. Pàápàá jùlọ, Tadéníkàwò ni àbí Adémákinwá. Pé Tadéníkàwò láíláí, wọ́n sọ pé, ṣe bí wọ́n sọ pé Naomi ò kí ń ṣe virgin nígbà tí ó wá fẹ́ kábíyèsí. Láíláí, virgin, Naomi ò ṣe virgin. Naomi ṣe kíni, wọ́n ní kí ni ìtumọ̀? Ó yá túmọ̀ ẹ̀ fún wa. It mean pé kì í ṣe original, kì í ṣe kábíyèsí ló bí Tadéníkàwò. Pé torí pé wọ́n ní kò tí virgin. Ẹ pé báwo ni wọ́n ṣe ń sọ pé kì í ṣe virgin. Wọ́n dẹ̀ sọ pé kíni, wọ́n á ní kó prove ẹ̀. Ṣé pé tí ò bá jẹ́ virgin, ó ti lọ bí, wọ́n ti, ẹlòmíì ló bí fún àbí bẹ́ẹ̀ kọ́. Àbí ó ti bímọ kó tó wá sáàfin. Wọ́n ní Ashley, owú jíjẹ ti fẹ́ yà ní wèrè. Tẹ bá ń gbọ́ madness, Ashley ni. Wọ́n ní ló bá sọ pé lá, kò sí nǹkan tóun fẹ́ fi believe pé Tadéníkàwò ọmọ ọba ni. Pé láíláí pé kì í ṣe ọmọ kábíyèsí. Ẹ̀yin tẹ́ ń pe Naomi pé òun ni pé virgin. Àwọn gbọ́ pé kì í ṣe virgin. Àwọn tó létí ìgbọ́, àwọn tó tí wọ́n là dáadáa, tí inú wọn ò bu. Àwọn tí inú wọn bu tán rórùn sá. Bí i ti àwọn kí ló ń jẹ́? Wọ́n ní calabash carrier. Pé òun lọ̀rọ̀ yẹn ká lára jù ló ń sọ̀sọkúsọ, ló ń ṣiṣẹ́ mọ́ pé ẹni tó bá ń jowú, ó lè pa èèyàn, ó dẹ̀ máa pa rẹ̀. Ẹni tó bá sọ pé òun fẹ́ pa Naomi, ara ẹ̀ ló máa pa. Òun gangan ló máa humiliate ara rẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní, wọ́n lá Ashley ló sọ pé láyé òun ò ní gbà kó máa pe Tadéníkàwò lọ́mọ ọba, kó máa pe Adémákinwá lọ́mọ ọba. Adémákinwá nìkan ló ṣe kí ó jẹ́ ọmọ ọba. Pé òun ò mọ gbogbo àwọn tó kù. Wọ́n ní tí ẹ bá rí bó ṣe ń roll lẹ̀, wọ́n ló máa ti fẹ́ dákú máa ní. Wọ́n ní Wọ́n ní kábíyèsí sọ pé láti èní lọ, ẹni tí ò bá ṣe paternity ọmọ ẹ̀ kì í ṣe ọmọ ọba. Gbogbo wọn pátá tó ń fi ọmọ wọn ṣe kínní pé wọ́n ṣe, pé tó bá fẹ́ gba title àbí tó fẹ́ gba ohun ìní royal, ohun ìní tó jẹ́ pé royal family ní kíní yẹn ti jáde wá, pé ọmọ Ashley kò worth ẹ̀, kò lè ní ìpín kankan. Ọmọ Tóbi ò lè ní ìpín kankan. Ọmọ Mariam pé gbàgàgà, pé ẹni bá fẹ́ sọ pé ọmọ ẹ̀ òun fẹ́ ní ìpín kankan nínú royal family, pé gbogbo wọn ti ṣe, kó lọ mú ọmọ sí, kó lọ ṣe paternity. Kó jẹ́ káwọn ọmọ yẹn ṣe paternity, kó gbé àwọn ọmọ yẹn wá sí ìdí shrine. Ìyẹn ló máa gbà pé àwọn ọmọ yẹn ọba. Pé as for today, ẹni tí ò bá ṣe paternity ọmọ ẹ̀ kì í ṣe ọmọ ọba. Ah, wọ́n ròyìn o. Wọ́n ní Ashley ti fẹ́ ya wèrè. Wọ́n ló ti fẹ́ ya wèrè. Pé so nǹkan tí kábíyèsí fẹ́ fojú òun rí rè. Rẹ́dẹ̀rẹ́dẹ́ ní kábíyèsí fẹ́ fojú òun rí. Àṣé kábíyèsí kàn ń ṣe ojú ayé tó ń ṣe gbogbo ẹ̀. Ó nítorí ẹ̀ ló ń ṣe ní òun ò ní gbà. Ọmọ Adébí, ọmọ ọba báwo kọ́ máa pe Tadéníkàwò lọ́mọ ọba. Torí ìyẹn ò ṣe virgin nígbà tó wá sáàfin. Tí ìyẹn ò bá dẹ̀ ṣe virgin yẹn fi hàn pé kí ni. Àní wọ́n sọ̀rọ̀ ọmọ pé kán lọ ṣe paternity. Ìwọ Ashley, ìwọ ń sọ pé ẹnìkan virgin, ẹnìkan ò ṣe. Ṣé virgin náà fi ń ṣe paternity ọmọ? Àbí kí náà fi ń ṣe? Pé tó ara bá ta ẹ́ tán. Wọ́n ní kábíyèsí ní tára bá ta ẹ́ tán, wàá lọ, wàá gbé ọmọ ẹ lọ ṣe, ká lọ ṣe virgin, ká lọ ṣe kí ló ń jẹ́? Kán lọ ṣe paternity àti DNA. Àìjẹ́bẹ̀, kò sí ọmọ kankan tó tún lè jẹ́ ọmọ ọba bí kò ṣe Tadéníkàwò. Hey! Wọ́n ló fẹ́ ya wèrè lénìí. Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣèbí nǹkan tó sọ fún wọn, wọ́n láwọn ò ní gbà. Wọ́n ní ojú, nǹkan tó ju aláṣejù máa ń ní, ojú ẹ̀ máa já. Kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ kábíyèsí pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ah! Ṣé Ashley kì í ṣe ẹni ire. Ọlọ́run ló mọ ibi tó ti lọ gbé ọmọ wá. Tó bá kàn ti dọ̀rọ̀ paternity bá, wọ́n ferege. Tóbi, paternity àwọn ọmọ ẹ̀, wọ́n ferege. Gbogbo ayé ti gbọ́ pé àwọn ọmọ tí yín ò ń ṣe ọmọ ọba. Ẹ bá forí sọlẹ̀, kẹ́ tàkìtì sí ìgboro nìṣó. Ọmọ yín, wọ́n ní kì í ṣe ọmọ ọba, ẹ lè ṣe paternity. Tẹ bá ṣe paternity, gbogbo ayé á gbà yín láàyè pé àwọn ọmọ yín o, ọmọ ọba ni. Kí ló ń jẹ́? Adémákinwá, ọmọ ọba ni. Wọ́n ní Adéṣínà tó bá ti lọ ṣe DNA àbí paternity ní shrine pé ọmọ ọba ni. Wọ́n ní àgàgà ọmọ Mariam, Mariam àfarawé, àgbàlagbà tí ò mọ̀ rẹ̀ lágbádìyẹ funfun. Nígbà tó farúgbó ara, olóòlóyún, ó tún lóyún náà pẹ̀lú gbogbo fake ẹ̀. Wọ́n tún wá ń kọ oyún, wọ́n tún wá ń kọ ọmọ yẹn pé wọ́n tún ń du ọmọ. Ah! It's a shameful thing. Very, very shameful. Ọmọ tó ti gbé dání tó fi old age, ó sọ pé injury time ló wà nígbà tó fi lóyún tó fi bímọ. Bó tiẹ̀ lóyún ọ̀hún, bí òun ló bí. Wọ́n lóbìnrin kan surrogate woman kó wá sáàfin. Wọ́n ní bó ṣe ń lament, ṣé àná náà sọ pé ó wà ní? Torí àyè ń wádìí ẹ̀ dáadáa ká tó sọ jáde. Wọ́n lóbìnrin yẹn ó wá sáàfin, ó wá sọ fún kábíyèsí pé kí kábíyèsí àti Mariam kan fún òun lọ́mọ òun, kan fún òun lọ́mọ òun, torí ó dá òun lójú dáadáa pé ọmọ òun ni. Wọ́n ní kábíyèsí ò tiẹ̀ dá lóhùn àti Mariam wọn ò dá lóhùn. Nígbà ó bá ti ká lójú kábíyèsí ṣe bí á sọ̀rọ̀, á fọhùn. Ó ẹ̀yin èèyàn mi ó jẹ́ àwọn ọ̀rọ̀ náà tí èèyàn bá ní kí èèyàn sọ, níbo la fẹ́ sọ sí? Sí. Wọ́n ní bá bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, pé bí pẹlẹbẹ náà ló fi máa máa lélẹ̀.
Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin èèyàn wa. Ẹ jọ̀ọ́, mo ní kí n sáré gbé wá sétí ìgbọ́ yín, kí ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi subscribe. Ayọ̀ Ọlọ́run á bá wa gbé o. Ikú ò ní jí wa pa, àrùn ní sọ wá lọ́jọ́ àbúrò. Ọlọ́run yóò máa dájú lórí wa. So ẹ bá wa share, ẹ bá wa like o, ẹ bá wa subscribe o. Tá bá tún rí ìmí tó tún jẹ́, tó tó bá etí mu, à gbé wá sí iwájú yín, torí kì í ṣe gbogbo ìròyìn là ń gbé wá sí etí ìgbọ́ yín, torí àwọn kan àbàṣà wà nínú ẹ̀, abomination wà nínú ẹ̀, gbogbo oríṣiríṣi ìríra wà nínú ẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀ la máa ń gbé wá sí etí ìgbọ́ yín, torí àwọn olórí láàfin, ẹ jọ̀ọ́, èmi ò mọ bí life wọn ṣe fẹ́ rí o pẹ̀lú ọmọ oríṣiríṣi ọmọ àlè tó ń gbé wá fún kábíyèsí. Ọlọ́run ló máa kó kábíyèsí. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.